Ló ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnìkan máa wò lọ́nláìn pé kí ló ṣàgbàlá Gabriel lẹ́nu, kò lè yẹ́yìn èmi lóye. Ṣẹ̀mọ̀, look at this brother with me. Your name is what?
Mọ́rẹ́nikejì Ẹ̀bùnolúwa.
Sọ orúkọ ẹ rárá.
Kejì Ẹ̀bùnolúwa Joshua.
Mọ́rẹ́nikejì Ẹ̀bùnolúwa Joshua. Wá, òun rẹ̀ ṣe dàbí ohun obìnrin báyìí náà. Tó rẹ̀ wá tiny bí ohun àti Ṣọlá Allyson. Very handsome brother. How old are you?
I am 9 years old.
You 9 years old. What class are you?
I am in primary 3.
You are in primary 3. Primary 3 ló wà.
Yes.
Olùgbàlà.
Ó ti wá.
Ó ti wá. Sorry for that network. Ẹ má bínú fún network yẹn. Àǹtí Rodiat, Rodiat. Mo fẹ́ kí Rodiat. Bọ́ọ̀nù yẹn máa ń kọrin àwọn Rodiat ni. Wọ́n máa ń kọrin wọn bákan bákan bákan. Orin wo ni kí n kọ fáǹtì? Oh, n tó ṣẹlẹ̀ ní èní, ohun tó yani lẹ́nu ni. Look at this young boy. Look at this young man. Look at this young father, because bí ọkùnrin ní father. Wá, ó máa ń yọkan. Ṣé ẹ ó ti jẹun síkùn? God bless you. Mo rẹ́ni kejì Ẹ̀bùn Olúwa Joseph Joshua. Ó wá ní about some weeks ago, maybe 2-3 weeks ago. Ó mú nǹkan kan wá fún mi, òun àtàwọn parent ẹ̀. Ó dẹ̀ yà mí lẹ́nu pé irú ọmọ yìí, ihun tó gbé wá, ẹ bá ń wò ó, ẹ bá ń gbé nǹkan ló gbé wá yẹn, ẹ bá ń gbé wá. Ẹ wo irú ọmọ yìí sà, tó bá yá wọn á ní Nigeria youth are lazy. Wọn àwọn ọmọ eléyìí wọn lazy o. From his childhood, ẹ wá wo ohun tí ó ti ń gbé kékeré rẹ̀ ṣe. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò, ẹ ó jẹun ọmọ láyé.
Àmín Jésù.
Ọmọ yín ò ní parẹ́ ọmọ yín lójú.
Àmín Jésù.
Ee, mo ti jáwọ́ already, mo wá ní kán bá ń tún ram. Ọmọ yìí ló ṣe o, ẹ máa wòran o. Yíyà yíyà, mo fẹ́ já bí Jackie Chan ṣe máa ń ja fíìmù nù kínní. Yíyà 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 yíyà, má ti jẹ́ ń jí owó. Ẹ wò, ẹ jẹ́ ń sọ́dún jọ́ mi inú ẹja ṣe lé ní. Ẹ̀bùn Olúwa bí Ẹ̀bùn Olúwa, ta ló ṣe léyìí? Who did this? Sọ̀rọ̀ òkè, ta ló yà á?
Èmi ni.
O sure?
Bẹ́ẹ̀.
Mi ì sú ọjọ́, irọ́ ni, ìwọ kọ́ ló yà. Fídíò tó fi yà dà, ṣó wà lọ́wọ́ rẹ? Fídíò tó fi yà ẹ́, ó fẹ́ present bí fídíò ṣẹlẹ̀. Òun náà ni, òun náà ni, òun náà ni. Ṣó ní fídíò tó ti yà á? Mo ní di fídíò tó ti yà á. Ẹ wá wo ohun tọ́mọ yìí ṣe o. Ẹ wá wo ohun tọ́mọ yìí ṣe o. Ẹ wá wo ohun tó ṣe o. Ẹ wá wo ohun tí ọmọ yìí ṣe o. Look at this, look at this little brother. Hey, máa wo, máa wo. Hey, yeah. Ọmọ ìwà àjẹ́ èèyàn. Ọlọ́run, àwọn ọmọ mi náà jẹ́ wọ́n rógolo. Jẹ́ ọmọ mi ó rógolo, ẹ bá ń yá. Hey, look at this brother. Look at this wonderful man. Ẹ wo ohun tí arákùnrin yìí ṣe. Ó yá, ó yá, wá dúró síwájú ẹ̀, máa bọ̀ wájú ẹ̀. Ẹ wo ohun tí ọmọkùnrin ṣe. Ta ló ṣe lè nù kàn dúró sẹ́gbẹ̀ẹ́ báyìí? Ta ló ṣe? Má parọ́ o. Ta ló ṣe? Ta ló draw ẹ̀?
Èmi ni.
Are you the one?
Yes.
Fídíò tó fi ṣe dà? Ẹ bá ń connect fídíò rẹ̀. Ṣó ní sound yẹn kan nú? Ó ní sound nú. Kí ni ẹ fi ń play? Kí ni dà? Ẹ sáré connect ẹ. Ẹ sáré connect ẹ. Ẹ dá mi lóhùn. Fídíò rẹ̀ dà? Ẹ̀yin abiyamọ o, ọmọ yín ó jẹ́ èèyàn.
Àmín Jésù.
Èmi ìwọ̀nba tọ́lọ́run rán mi, mo ṣèwọ̀nba fún un. Ọlọ́run á dẹ̀ ran ẹ̀yin abiyamọ kan lọ́wọ́ tí ẹ̀yin náà ó jẹ wọn mọ́ láti bá ń support ọ̀dọ́mọdékùnrin. Ẹ wá wá àǹtí tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ̀yin mélòó lẹ máa ń tì? Mò ń bọ̀ lórí ẹ̀. Sórí wàá gbọ́rọ̀ lórí àǹtí ìlénìí. Àwọn màmá yìí, àwọn olórin rèé. Ajiat Rodiat, Ajiat, Ajiat, ṣèbí Ajiat náà máa ń pè é àwọn obìnrin Ajiat. Ẹ̀yin máa mi mùsùlùmí, salam aleikum. Wa aleykum salam wa mara wa warahmatulahi wa barakatu. Bisimilahi rahmani rahim. Ìlà Olúwa, mo ti gbàgbé ní o. Ah, ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo kí yín dáadáa. Ṣé ẹ ti rí ẹ wọ ọmọ yìí dáadáa? Rodiat, Ajia Rodiat. Ó yá, fídíò yẹn dà, ẹ bá ń gbé wá. Ẹ wá wo ohun tọ́mọ yìí ṣe o. Ah, ọ kí ni yóò so dáadáa o. Ooo. Ẹ sọ lè rí báyìí?
Ah, kò sure.
Kò clear o, kò clear. Ẹ kọ́ tiẹ̀. Ọmọ yìí, ó yá, gbé òkè. Ó fẹ́ present ẹ̀ fún mi. Ó yá, ọmọ yìí fẹ́ present àwùkíní yìí fún mi ni o. God bless you. Ọmọ ékeré yìí, ó lóun ló yà á. Ẹ dẹ̀ sọ àwọn nǹkan míì tó ti yà ńkọ́?
Ṣẹ́ẹ̀dẹ̀ ṣùọ̀ gbé lẹ́nà, gbé lẹ́nà, gbé lẹ́nà. Ẹ máa wo wọ́n lòun ló ya ilé.
Ó ti present eléyìí.
Ṣẹ̀rí pé píkṣọ̀ rẹ̀ lélẹ̀, ṣó ń rí dáadáa?
Present eléyìí 3 weeks.
Ó yá, ẹ máa gbàdá ní fún mi ara tó ti yà lé.
Ó present eléyìí ní June, ní December last year. This Mummy G.O.
Eh? Ẹ bá ń wo bẹ́ẹ̀ yẹn, mélòó ló ń wò ó?
Mummy Folú Adébóyè.
Mummy Folú Adébóyè, ó ti fún wọn.
Bẹ́ẹ̀ni, ó ti present ẹ̀ fún
Ó ti fún wọn. Wow, that's great.
This Ọọ̀ni of Ife.
Bàbá Ọọ̀ni of Ife.
He has presented it.
Ó ti fún wọn.
He has presented this.
Bàbá wa Ọọ̀ni ṣó ń gbé?
Bẹ́ẹ̀ni sà.
Eléyìí ńkọ́?
Sunny Adé, King Sunny Adé.
King Sunny Adé, ó lẹ̀ ti fún wọn.
Kò tí ì fún wọn.
Kò tí ì fún wọn.
Meet wọn.
Bàbá Sunny Adé, wọ́n ti yà yìí síbí o. Èmi àtọmọ ìlàjọ ń bọ̀ wá fún yín. Èwo tún lè?
The First Lady of Nigeria.
First Lady, ó ti fún wọn.
Senator Remi Tinubu.
Kò ì fún wọn.
Kò tí ì fún wọn.
Senator Rẹ̀mí Tinubu.
Bẹ́ẹ̀ni.
Màmá wa, màmá Rẹ̀mí Tinubu, ẹ wo ọmọ yìí, ó dẹ̀ ìyá yín. Màmá wa, ọmọ yìí rè o. Kí lórúkọ ẹ̀?
Mọ́rẹ́nikẹ́jì.
Mọ̀rẹ́nikejì ti yà yín o. Èèyàn mélòó ló ń wò lọ́wọ́? Ó yá.
Governor of Ogun State.
Governor Ogun State.
He has presented it.
Ó ti fún wọn.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa Tinubu rè.
Tinubu.
Ó ti fún wọn.
He has presented.
Ó ti fún bàbá wa Tinubu. Ẹ̀mí mímọ́ o, ògo fún Jésù. Wọ́n máa ti lọ o. Àà, Ọlọ́run yóò bá ń gbé e lórí sókè. Ilé nǹkan.
Senator Adeola.
Senior Senator Adéọlá.
Adeola. Yayi.
Ilé nǹkan.
Sade Adeniji.
Wow. Ilé nǹkan.
Professor Filani.
Wow.
He has presented this.
Ilé nǹkan, ọmọ ìgbé dání bí ni.
This is the governor. This is the presentation of that of the Bẹ́ẹ̀ni, Governor Ogun State.
Governor Èkó. Ogun State.
Governor Dapo Abiodun.
Governor Dàpọ̀ Abíọ́dún, very good. Ilé nǹkan.
This is the owner of Twitter.
Ẹni tó ní Twitter.
Elon Musk, bẹ́ẹ̀ni.
Ó ti gbé fún wọn.
Kò tí
Kò gbé fún wọn. Ẹ pàdé.
Àmín.
Mélòó ló ń wò sẹ́?
8:30.
Irọ́ bẹ̀yẹn kọ́.
This is the deputy governor of Ogun State. Kò tí present ẹ̀ náà.
Ẹ̀mí mímọ́ o. Eléyìí ńkọ́?
Professor Baba Peter Fatomilola.
Wow.
Ó ti present ẹ̀.
Eléyìí ńkọ́?
This is the owner of Chagoury.
Eléyìí wá ń kọ́ báyìí. Eléyìí ńkọ́?
Àgbàlá Gabriel.
Eléyìí náà ló gbé wá yìí o. Ṣíà dà? Ṣíà, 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 ṣíà mi dà? Ẹ wò ó, ṣe ti rí nǹkan báyìí? Ọmọ ìwọ àlálùbáríkà. Dárúkọ ẹ, sọ school tó ń lọ. Mummy àti daddy ẹ ń kọ́ sọ́wọ́n àmì bí ni?
Bẹ́ẹ̀ni.
O sure? Are they here?
Yes.
Your parents are here?
Yes.
Can I see them?
Yes.
Ṣé wọ́n wà ní jìnnà jìnnà bá wà ní bí báyìí báyìí?
Wọ́n wà níbí báyìí.
Báyìí báyìí báyìí. Ó yá, call them, jẹ́ ká rójú wọn. Kán wá sẹ́yìn kínní. Nǹkan jí mi dà. Wow, look at the wonderful parents of this handsome boy. Ah, ẹ̀yin abiyamọ yìí, ẹ mà kú ìtọ́jú ọmọ yín o. Òun ló ṣe é. Wow, that means you have laid a good example for him. Ojú ọ̀nà tí ẹ tọ́ sí mo like ẹ̀. Ẹ̀yin ò fọmọ tí ń lẹ̀kọ́ ló má darapọ̀ mọ́ ọmọ tán rán ní sìgá, tán rán nígbó. Ẹ jèrè ọmọ yìí. Ó yá, ẹgbẹ́ òkè, wọ́n fẹ́ present ẹ̀ fún mi. Mo ń bọ̀, fún mi, fún mi, fún mi. Wọ́n fẹ́ present ẹ̀. Wọ́n fẹ́ present award yìí fún mi. Èmi nìkan tán. Èmi nìkan ló yé. Wọ́n fẹ́ present award yìí fún mi and I will so much appreciate it. Sí ògo fún Ọlọ́run. Èèyàn 4.2K ní ń wò yín lọ́wọ́lọ́wọ́. Èèyàn 4,200. Ọmọ yìí ó ti jẹ́ èèyàn. Ó máa èèyàn tí ń wò ní kọjú wájú báyìí. Ó yá, present ẹ̀ fún mi. Òun ló yá o. Ẹ bá mi appreciate ọmọ yìí, òun ló yá o. Ẹ̀yin tá a fẹ́ pẹ́, máa pè wọlé 07054900754. Ó yá.
My name is Morenikeji Joshua. I am 9 years old.
Gbé ojú again. Again, again.
My name is Morenikeji Joshua. I am 9 years old and I'm a young artist. My ambition is to have my artworks in every home across the world. I have more than 190 pencil sketches to my credit. With this my pencil sketch, I am appreciating the effort of Pastor Gabriel Ademola Agbala Gabriel Global for his service to God and humanity. God bless you, sir. I love you, sir.
Dákun, in tó sọ, dákun jọ, mo bọ̀ gbé wá mi dẹ. In tó sọ, mo fẹ́ ní kó tún sọ ni. Ẹ dákun, ẹ má bínú. Bíi pé ìgbé ìbòrí láyé mi. Ó yá, dákun, ẹ bá ń gbé òkè dáadáa. Ẹnìkan wá sínú àwọn lọ́wọ́ ọtí. Ó yá, mò ń gbọ́, my dear, again. Sọ̀rọ̀ òkè díẹ̀ sí.
My name is Morenikeji Joshua. I am 9 years old and I'm a young artist. My ambition is to have my artwork.
You are how many years old?
9 years old.
Ọmọ ọdún 9. So gbọ́ báyìí, ọmọ ọdún 9.
9 years, 9 years. Mo ń gbọ́, carry on, go on.
My ambition is to have my artworks in every home across the world. I have more than 190 pencil sketches to my credit. With this my pencil sketch, I am appreciating the effort of Pastor Gabriel Ademola Agbala Gabriel Global for his service to God and humanity. God bless you, sir. I love you, sir.
Thank you so much. I am appreciating you, my darling boy. God bless you. Káre Àkànní ọkọ ọmọ olókun ẹ̀sìn. Ọmọ bá díẹ̀ bá kú, mílíkì là á lu. Ọmọ gidigbo sílẹ̀kùn ẹ̀ bá ní kì ní ó wọlé. Sọ́tàn náà, ìwé láti sọmọ. God bless you, I love you. Ta ni bá appreciate ọmọ yìí o? Ẹ ta ni bá appreciate? Ó yẹ wá dúró ti nǹkan rẹ báyìí. Fídíò àǹtí ìdá, ìwọ dúró báyìí, dúró sẹ́gbẹ̀ẹ́ ńbẹ́ yẹn. Kò wá kọjú báyìí. Very good, kọjú rẹ báyìí, kọjú rẹ báyìí. Very good, dúró báyìí. Ẹ ó yẹ bá ń connect fóònù tàǹtì. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi. Ẹ wo àǹtí dáadáa. Look at this young girl. How old are you? Kí lorúkọ rẹ?
Ọdẹ Àtàníkẹ́ ọmọ.
Mi gbọ́.
Ọdẹ Àtàníkẹ́ ọmọ ṣó.
Rodiat Àníkẹ́ ọmọ Ṣéwù. Wo alálùbáríkà bàbá rẹ. Ọmọ Ṣéwù ní ọ lóòótọ́. Bẹ́ẹ̀ bá rí ọmọ Ṣéwù, èyàn ó ti dá a mọ̀. Bẹ́ẹ̀ bá rí ọmọ ẹni Ọlọ́run, ẹ ọmọ tí èèyàn Ọlọ́run bí, èyàn ó ti rí àmì lára ẹ̀. Ìwọ ìyá alálùbáríkà ni ọ. Ìbùkún ni fún inú ìyá tó ti jáde. Ìbùkún ni fún ní bàbá tó ti jáde. Ẹ bá ń play orin ọmọ yìí, ẹ bá ń gbé fídíò rẹ̀. Ó yá, máa kọ́. Ẹ gbé súnmọ́ bí.
Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀yà ní nínú àwọn tàfihàn. Adémọ́lá Musa ló sọ wípé o ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ká lọ ronú. Ká gbà fún Jésù Kristi gbogbo ayé pátá.
Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé.
Ìwọ náà máa jó, máa jó.
Ẹ̀ṣà ní nínú àwọn tàbí Adémọ́lá ló sọ wípé ìjọba
Ẹ máa múra wọn sí. Kí ló dé? Kí ló dé báyìí? Ẹ má bá wa kọ́ ti orin yìí náà o. DJ ti dàdó. DJ, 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 kí ni ṣe DJ báyìí náà? Ẹ fà tẹ̀síwájú díẹ̀. Fóònù mi náà.
Àwọn tàbí Adémọ́lá Mísùn ló sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ká lọ ronú. Ká gbà fún Jésù Kristi gbogbo ayé pátá.
Mímọ́ lolúwa.
Mímọ́.
Àwọn áńgẹ́lì pariwo.
Mímọ́.
Ọlọ́kan lọ́lọ́run ọba ẹ̀mí mímọ́. Ọlọ́run Gabriel Adémọ́lá. Ẹ̀mí inú àwọn wòlíì mímọ́.
Ẹ
Òṣùpá ọba áńgẹ́lì mímọ́.
Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀ṣà ní nínú àwọn tàbí Adémọ́lá Mísùn ló sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ká lọ ronú. Ká gbà fún Jésù Kristi
Pásítọ̀ Àgbàlá Amúsàn ni mo kí.
Pastor Gabriel.
Bàbá Elizabeth, Bàbá Mary.
Pastor Gabriel.
Ọkọ Olúwa tóbi.
Pastor Gabriel.
Ó tún mọ orúkọ ìyàwó mi. Ẹ bá ń kọ́ tiẹ̀ bá ń. Ẹ ṣé o, very good and very perfect. Ó yá, wá báyìí. Ẹ jẹ́ ẹ ti gbọ́ orin àǹtí yìí. Ó yá, kàn fẹnu kọ́ kékeré, kàn fẹnu kọ́ kékeré láì lùlù láṣẹ kankan. Ó yá, jẹ́ gbóhùn rẹ.
Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀ṣà ni nínú àwọn tá a fi rán Adémọ́lá Àmísùn ló ń sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ká lọ ronú, ká gbà fún Jésù Kristi gbogbo ayé pátá. Mímọ́ lolúwa, mímọ́ àwọn áńgẹ́lì pariwo òó, mímọ́ wọ́lọ́kan lọ́lọ́run ọba ẹ̀mí mímọ́ Ọlọ́run Gabriel Adémọ́lá mímọ́.
Ó ṣe, ó ti tó bá àwọn mọ̀jẹ̀ wọnú ẹ̀mí. Alájà Ajia Rọ́díàt, kí ló ń sọ ni mẹ́? Àníkẹ́ Ajia mi, Ajia mi, ẹ lọ Mọ́kà. Ṣé ẹ gbàgbọ́? Ajia mi, ó yá, máa bọ̀ my dear. Súnmọ́ bí ẹ wo ohun tí bọ̀dá yìí yà. Ẹ má bínú o, artist mi gan tó ti dàgbà lẹ́nu ẹ̀ gan lè má yàrú ẹ̀. Bọ̀dá yìí ṣe gudugudu méje yàrá mẹ́fà. Ẹ̀yin wọlé fẹ́ pè wọlé? Ẹ wò ó, kí n fẹ́ ká ṣe fún wọn. Mo fẹ́ ká support vision àwọn méjèèjì. Wọn àmọ́ra wọn rí o. Ṣé mọ́mí ẹ wà ń bí? Mọ́mí ẹ wà ń bí? Daddy ẹ ń kọ́? Daddy ẹ ò sí ń bí bẹ́ẹ̀, mọ́mí ẹ wà ń bí. Àmọ́ ti travel. Ṣé ti travel ni mọ́mí ẹ? Wọ́n wà ń bí. Ọmọ Ismail. Màmá ẹ̀dà kò máa bọ̀. Ṣáyìn ni mọ́mí ẹ. Ẹ juwọ́ sáwọn aráalé. Ẹlẹ́ẹ̀kí wọn.
Mo kí yín o, ẹ ṣé o, ẹ ṣé lọ́fà.
Ẹ sálámà sáwọn èèyàn yín.
Salamu aleykum rahmatulahi, mo kí gbogbo ilé o.
Sàlámù lẹ́yìn àrẹ kan sílẹ̀. Ògo ni fún Kristi. Ṣá o láwọn daddy ẹ̀ náà wà ń bí? Ó yẹ wá, ẹ tún wá. Ó yẹ ẹ̀yin náà juwọ́ sáwọn aráalé.
Hello everyone.
Ẹ kú ẹ ṣé o, ẹ̀yin ará lé.
Ṣé mọ́mí rẹ̀ rèé? Ah, ah, àti mọ́mí àti daddy àtọmọ gbogbo yín sáwà fine. Ògo ni kọ́lọ̀ ń jẹ́ mi náà ò fine. Ẹ lọ ẹ jẹ́ mi, ẹ sànú èmi náà kémi náà ò fine. Ẹ my dear. Now mo fẹ́ Ọlọ́run, ẹ̀yin abiyamọ, ẹ bá mi support àwọn ọmọ mi méjèèjì. Wọ́n ti di ọmọ mi. Look at this young artist, look at this young singer. Wọ́n mara rí o. Ọlọ́run pín ìmọ̀ tọ́lọ́run fi ṣe gan. Àwọn wá rí mi lénìí. Àwọn náà gbàtàn send fídíò yẹn, mo ní kán ní kán wá lénìí fún presentation orin yẹn kí n lè gbọ́. Inú mi dẹ̀ dùn. Ẹ̀ kí lorúkọ rẹ lórí Facebook?
Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua.
Eh? Mi sọ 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 báyìí.
Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua.
Prodigy.
Prodigy Morenikeji Ẹ̀bùn Olúwa Joshua.
Honda. Ok, Prodigy ó ní sọmọ iná wà Facebook. Tẹ̀yìn ló ń lò. Ṣé péèjì ni àbí
Facebook?
Facebook tọmọ yín lélẹ̀. Ó yá, kí lorúkọ ti yín?
Àyìnkẹ́ Ẹlẹ́à.
Àyìnkẹ́ Ẹlẹ́à, Àyìnkẹ́, Àyìnkẹ́, Àyìnkẹ́ owó, Àyìnkẹ́ ọlọ́lá, Àyìnkẹ́ Ẹlẹ́à ayé mo bá ròde. Ẹ bá ń tọ́jú ẹ̀rọ dí àtì mi o, alájà ẹ̀rọ dí àtì rèé. God bless you lovers. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ bá mi gbéra ńlẹ̀. Àwọn ògo ọjọ́ ọ̀la wa rèé. Tá a bá wá support wọn, ta la tún fẹ́ support? N tí Ọlọ́run bá ṣe fún wọn lénìí, ẹ máa yá ni pé for the boy àbí for the girl, for the boy àbí for the girl, for the boy àbí for the girl. Ó yá, for the boy àbí for the girl, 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 gígìgì for the boy. Ẹ máa pè wọlé for the boy. Gígì ẹ bá ń sọ. Ẹ jẹ́ n rap sí Mọ́rẹ́nikejì, ọmọ tó dá, ọmọ tó yanrantí, ọmọ tó wá sọ́dọ̀ Àgbàlá Gabriel lónìí. Ó wá láti present award f'Àgbàlá Gabriel. Mo tún rí i níbẹ̀, Rọ́díyàt, ọmọ alálùbáríkà, ọmọ ṣéwù, ọmọ ṣéwù, ọmọ aláàjà. For the boy and for the girl, for the boy, for the boy and for the girl. Ee ee. Ó yá, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dìde ní online, ẹ bá wa support Bọ̀dá Mọ́rẹ́ni Kejì àti Alájà Rọ̀díyàtù, àwọn méjèèjì ogun ọjọ́ ọ̀la ni wọ́n. For the boy,
For the girl, for the boy, àbí for the girl.
Ẹ sọ̀rọ̀.
For the boy, àbí for the girl. For the boy, àbí for the girl.
For the boy.
For the boy,
Ẹ sọ̀rọ̀.
For the boy, àbí for the girl.
Àní.
For the boy, àbí for the girl. For the boy,
Ìjú ẹ̀dà.
For the boy, àbí for the girl.
Àtẹ̀wé ẹ̀dà.
For the boy, àbí for the girl.
Ẹ ná mi lówó, ẹ ní mi mọ̀, ẹ ná mi lówó, ẹ ní mi gan lówó. Èmi gan tí mò ń sọ̀rọ̀ látàárọ̀, mo ṣẹ̀ṣẹ̀ jàmàlà àtẹwédú tán, mo tó fẹ́ ja kíkà àti pọ̀nmọ́ sí i. Mo mọ̀
Mọ́ọ̀tì lé lórí.
Ó sí ọmọ yìí ò ní dáa mọ́ọ̀tì. Jésù Olúwa wa. Ó ti dà for the boy. Ó yá, máa pè wọlé. Èèyàn 6,300 ó dúró ń wo àwọn ọmọ alálùbáríkà yìí. Ó túmọ̀ sí pé ògo yín ti fọhùn. Bá ń gbójú ẹ̀, bá ń gbé ojú ẹ̀, ṣé ìdààmú ti ṣe ọ lára? Ó yá, máa gbé kọ̀, ẹ máa gbé kọ̀. Mo fẹ́ kẹ́ ẹ bá mi support àwọn méjèèjì. Ẹ bá mi support wọn, ẹ bá mi support wọn, ẹ bá mi support wọn. Wọ́n ti ń pè wọlé sọ́tàn. Hello, power bank dà? For the boy.
Happy for the girl.
Hello ma. Yes ma. Yes ma. Àmì màámi o. 10,000 naira. 10,000.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ṣe gan mọ́ mi, ẹ má wọrí jẹ́ nǹkan ilé ilé àchàjì.
Okay.
For the boy.
Àbí for the girl.
Eh eh.
For the boy.
Eh.
Àbí for the girl.
Èwo ni yóò tó ń sọ? Mọ́rẹ́ni kejì ti wà níbí, òun àti dádì rẹ̀ àti mọ́mí rẹ̀. Wọ́n wá láti Abẹ́òkúta. Ṣé bẹ́ẹ̀ ni? Lóòótọ́ ni. Ẹ wo rọ́dìyà Aláàjì àmì mọ̀mọ́ tó ń lọ sí Mẹ́kà, ìyá tó dára, ọmọ ṣéwù mi, ọmọ Aláàjì mi. Ẹ bá mi ná wọn lówó, ẹ bá mi rántí wọn. Fọ́yà for the boy.
Àbí for the girl.
Kì Ó dà.
For the boy. Àbí for the girl. For the boy.
Jésù Olúwa wa, ẹ ṣé o. Ẹ bá ó yá, ẹ máa bá mi 07054900751. Ọmọ ìgbé ń tó ṣe síwájú báyìí kó jáwọn èèyàn rí rú báyìí kó gbé dára. Ẹ̀hẹ́n, gbóhun tó ṣe, ẹ bá mi support ẹ. Èyí tó jẹ́ kí n gbé jáde ni pé ó jọmọ ékeré. Ó yá, ẹ bá máa ń gbé kọ ọmọ tí máa ń fọmọ yìí ní 10,000. Ó jẹ́ lò ó. Ẹnìkan ti fún òun 10,000 sí i. Ok, wọ́n ní pẹ̀lú ọmọ yìí náà, wọ́n ní 10,000 fóun náà. Ó yá, mo fẹ́ káwọn èèyàn bá mi support wọn. They are not here to beg. They came here to appreciate God in my life. Mo dẹ̀ gbọ́dọ̀ gbé wọn jáde kí gbogbo ayé rí i pé àwọn ọmọ ológo kan tó ń bẹ̀ ń bí. Ẹ rògò yín lò, ẹ máa rí ògo yín lò. Ó yẹ bá ń wo àwọn comment yẹn, dá mi lóhùn. Ẹ bá mi wò, ẹ máa gbé àwọn kọ́ yẹn. Ẹ̀yin abiyamọ yẹn dà? Ó yẹ máa pè wọlé. Irú àwọn ọmọ yìí ló yẹ kí wọ́n lọ sí yunifásitì tí ó jiná dáadáa, kọ́ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn. For the boy.
Àbí for the girl.
Jésù Olúwa wa.
Amen.
Yìí tó ń ṣe rèé, níbo lórí yẹn wà?
God bless you. Ṣé 5,000 àbí 5,000?
Bèrè náà pé.
5,000.
Very good. Eh?
Fáwọn méjì sá.
5,000 fáwọn méjèèjì.
Just to appreciate them, just to appreciate them, just to ẹnìkan ní máa rap lọ o, for the boy.
Àbí for the girl.
Kéèké.
For the boy. Àbí for the girl.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò ó lọ́wọ́, gbogbo yín lẹ máa jẹ́ èèyàn láyé, àtọkùnrin yín, Àti obìnrin yín. Ẹ̀dínwó méjèèjì mọ́rí orí yóò ní gbàbọ̀dé. Mo love yín, mo dẹ̀ ṣe tiyín gan. Mo rẹ́ni kejì àti Miss Rodiyat. Ẹ bá mi ṣe wọ́n lànà kan ra àánú gbà. Ee for the boys.
Àbí for the girl. For the boy. Àbí for the girl.
Ah, Olúwa.
Àbí for the girl.
For the boy.
For the boy. Àbí for the girl.
Hello. Orí ètò lẹ́wà bí? Yes ma. Yes ma. Mo rí bẹ́ẹ̀ ma. Yes ma. 20,000. 20 20K. God bless you. God bless you. For the boy.
Àbí for the girl.
Kéèké.
For the boy.
Eh.
Àbí for the girl.
Mm-mm.
For the boy. Àbí for the girl.
Àǹtí Mọ́ráyọ̀, ẹ ṣé tẹ̀ ń wò wá. Bọ̀dà Kúnlé, ẹ̀yin náà ò gbẹ̀yìn. Bọ̀dà pásítọ̀, sálàfíà ní fún yín. Ẹ kú Sunday òní, ẹ kú ọjọ́ mẹ́ta. Àwọn ọmọdé yìí la tún gbé wá lónìí. Ẹ dìde kẹ́ support wọn, wọ́n nílò rẹ̀.
For the boy. Àbí for the girl. For the boy. Àbí for the girl. For the boy. Àbí for the girl.
Ọlọ́run bá mi ṣàánú yín.
For the boy. Àbí for the girl. For the boy. Àbí for the girl.
Yo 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 yo.
Àbí for the girl. Ẹ sọ̀rọ̀. For the boy. Àbí for the girl.
Yo yo yo
For the boy. Àbí for the girl.
Èwo ni yọ̀yọ̀? Yọ̀yọ̀ kí ni?
For the boy. Àbí for the girl.
Èwo ni? 10,000, 10,000. Ẹnìkan send 20.
Ojú òní tí yín o.
Ó jẹ́ èlò èlò.
52 5.
Ẹ́
52 5. For each.
52,500.
For each.
2,500. Ah, For the boy.
For the boy.
Ẹ
For the boy. Àbí for the girl.
Ẹ sọ̀rọ̀.
For the boy.
Ẹ
Àbí for the girl. For the boy.
Ẹ Ẹ sọ̀rọ̀ sókè.
Àbí for the girl. For the boy. Àbí for the girl.
Ẹ
For the boy. Àbí for the girl.
For the boy.
For the boy. Àbí for the girl.
Mo ń bọ̀, ẹ̀yin ọmọdé yìí, kílẹ̀ yín náà ní láti sọ? Kílẹ̀ jẹ́ ń gbọ́, kí ló ní láti sọ? What advice or what do you have to say? What do you have to say to people?
What advice do you have for parents or for your peers?
The advice I have for parents is that anything they see that their children is doing, they should encourage them.
10,000 kọ́ wọlé, ó yá, 5K. Ẹ̀hẹ́n, kí ló ẹ̀ mo ń gbọ́.
Oh yeah, again.
Again.
Anything parents see that their children is doing, they should encourage them.
Anything that parents sees and their children is doing, they should encourage them. Very good. That means your dad encouraged, your parents encouraged you.
Yes.
Are you sure?
Yes.
That's great. That's wonderful. For the boys.
Àbí for the girl.
Kìkì.
For the boy. Àbí for the girl. For the boy. Àbí for the girl.
Kìí ṣe boys tí yín náà ń sọ.
Boy.
Hello.
Boy. No, don't have S.
Eh? For the crew. Oh yeah.
For the boys.
For the crew. And for the pastor. For the crew.
Àbí for the pastor.
Jésù Olúwa wa. Ṣé for the pastor ṣe wá jẹ? Ẹ ká sàn mà. À ń gbọ́ ẹ ra ma, yes ma.
Olúwa ṣagbára dọ̀tun.
Amen.
Mo ṣe ń wo program yín kan ní ìsìn pẹ̀lú brọ́dà kan tí wọ́n wá sọ́dọ̀ yín àti ìyàwó wọn. So mo wá sí kinní yẹn tẹ̀. So mo fẹ́ fún wọn ní ìwọ̀nba owó tó wà lọ́wọ́ mi náà.
God bless you ma. Ẹ máa ra àánú gbà.
Send ẹ̀ sínú àkáǹtì yín.
God bless you ma. Ẹ ṣé ma. God bless you ma. Yes ma.
So màá tún máa ṣe síwájú torí mo ṣẹ̀ṣẹ̀ ń wò náà ni.
Ẹ ra ma. God bless you ma.
Ẹ ṣe ṣe kú Ṣagbára dọ̀tun.
Ẹ ṣé ma. Olúwa ṣé ma. Amen.
Agbára lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run á tún
Yes ma. Amen ma. Amen ma. Ẹ ṣé ma. Yes ma. For the boys.
Àbí for the girl.
Yeah, eh.
For the boys. Àbí for the girl.
For the crew ṣe wá jẹ́.
For the boy. Àbí for the girl. For the boy. Àbí for the
Mo ní ìṣẹ́jú 5 sí i. Just for you, just for us to know this wonderful,
Musili, +234.
For us to know these wonderful kids, they are doing well. They are doing well. Oh, ẹnìkan ní wọ́n yìí, you are doing well.
Musili, plus.
Hello, sórí ètò ń bẹ̀ lẹ́wà. Sórí ètò ń bẹ̀ lẹ́wà. Sórí ètò lẹ́wà, màmí.
Orí ètò làwà, ẹ̀ka sàn.
Yes ma.
Ètò láì ṣe lọ́wọ́ àbí òun kọ́?
Òun náà ni, òun náà ni.
Ètò àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ok. Mo ń wò lọ́wọ́ ẹsẹ̀ náà ní bọ́lá.
Yes ma.
Ìrẹ̀rẹ̀ kó kó mi jáde anyway. Màá fún àwọn méjèèjì ní 10 10, màá send ẹ̀.
₦10,000.
Ẹ ṣé mà.
God bless you ma.
Ẹ ṣé o.
God bless you, mummy. Ẹ máa rí àánú gbà. God bless you ma. Ẹ ṣé ma. For the boy, no. Hello. Sórí ètò ń bẹ̀ lẹ́wà ma.
Lọ́dà mo wà, mo ní kí n check pẹ̀lú 3,000 tí mo send for cement.
For cement, ẹ máa rí àánú gbà mà. God bless you. Ẹ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú òní tì yín o. God bless you, mummy. We love you ma. Ẹ ṣé ma. Yes ma. Yes ma. Ẹ̀yin tí ẹ bá fẹ́ nọ́mbà arákùnrin mi, tún orúkọ fẹ́ ẹ lọ bá ń follow rẹ̀ ní Facebook. Ara orí àkọ́kọ́ tí Ọlọ́run tún máa ṣe nìyẹn. You can follow him on Facebook. You can follow him on Facebook. 10,000 kan náà tuntun wọlé o. 10,000, ó yẹ yẹ. Ó jẹ́ lò 77 5, 77 5. Ẹ fẹ́ follow bọ̀dá yìí ní Facebook, ó yẹ bá ń pè kí ní Facebook rẹ̀.
Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua Artist.
Ẹ́?
Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua Artist. On TikTok, Taiwo Mo. That's on TikTok, Taiwo Mo. On Instagram, Joshmo21. Joshmo21. Ẹ ṣé púpọ̀.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
On Facebook, Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua Artist. Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua Artist. On TikTok, Taiwo Mo. Taiwo Mo on TikTok. Instagram, Joshmo21.
Ó yá, mọ́mì wa, ẹ bá ń gbọ́ Facebook ọmọ yẹn, bá ń pè.
Àyìnkẹ́ Ẹlẹ́hà.
Ẹ
Àyìnkẹ́ Ẹlẹ́hà.
Ó ní Facebook yín.
Ní Facebook àti TikTok, Àyìnkẹ́ Ẹlẹ́hà.
Àyìnkẹ́ Ẹlẹ́hà. Àyìnkẹ́, Àyìnkẹ́, Àyìnkẹ́ owó, Àyìnkẹ́ ọlọ́lá. Ó yá, ẹ bá ń gbé kọ́, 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 ẹ dá mi lóhùn. 5,000 kan, 5,000, ó yá, ẹ bá mi ṣe mọ́, just to support them and àwọn ọmọ yìí ti jáde láti òní lọ, ohunkóhun ò ní gbá wọn wọlé. I love them. Wọ́n mọ́ra rí o. Mo kàn nílò kí n ṣe pọ̀ torí bí ó ṣe wá kí n ṣe pọ̀, fẹ́ máa ṣe ní individual. Bó ṣe dá iná mo ti ṣe yìí, ẹ máa rí àánú gbà. Bóyá bá ń gbé, mọ gbé kọ̀ yẹn, mọ gbé kọ̀ yẹn. They are here. His name is Morenikeji Joshua. Ó tún kò orúkọ kan. Ẹ̀bùn Olúwa. Mo fọ́ fún orúkọ yẹn, ẹ̀bùn, gift, Ẹ̀bùn Olúwa, gift. You Ajiat Rodiat.
Àníkẹ́.
Àníkẹ́ ọmọ Ṣéwù, ọmọ Ṣéwù. Ẹ bá ń kí Ṣéwù tẹ bá délé o. Ẹ ní ṣẹ́ bá ń kí wọn? Mo ní ṣẹ́ bá ń kí Ṣéwù? Ẹ ní bá ń kí Ṣéwù, ẹ bá ń jíṣẹ́ mi fún wọn pé mo ní kẹ́ bá mi kí bàbá wa Ṣéwù. Ṣéwù kí ni mà?
Stage name ẹ̀ sà.
Stage name ni. Ok, stage name ni. Ok, wọ́n ń ṣe Ṣéwù gangan gangan. Ẹ wá sọ fún mi, ẹ wá sọ fún mi pé wọ́n ó di Ṣéwù láìpẹ́ yìí.
Àmín.
Wọ́n ó di Ṣéwù láìpẹ́ yìí. So God bless. Jẹ́ ń gba kọ́ọ̀bì méjì sí ká máa lọ. Jẹ́ ń gba kọ́ọ̀bì méjì sí ká máa lọ. 5,000 kan náà tún wọlé o. 5,000 wọ́n láwọn fi sọ́kòtà ẹ́.
87.5 each.
87.5 each. Very good. Ẹ̀yẹ́ mọ̀ ẹ́ rà ànúgbà. God bless you. They are not begging. They came to present something for me and I just need to appreciate them and showing case them to the world. And these are platform that máa ń gbé àwọn èèyàn jáde náà rí. Ẹ mọ̀ rí lálẹ́ yẹn rí íńtánẹ́ẹ̀tì máa kún, wọ́n máa gbé wọn káàkiri, wọ́n á gbé àǹtí pé ẹ tó máa ń tó ní ẹ play náà. Àásọ gírèbẹ̀lì àrèmọ́lá, ẹ bá ń tún play, ẹ bá ń tún play. Ó ti clear. Ok.
Ìyẹn ò tàn mọ́ ni.
Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ̀ṣà ní nínú àwọn.
Hello. Ẹ ṣé mà, ẹ̀yin lẹ́lẹ́ fẹsẹ̀ 20,000 sí wọn. God bless you. Ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you. Ẹ ṣé mà. Ó yá, bá ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé ó hàn? Ẹ wo bí ọmọ yẹn ṣe ń yà á. Ẹ wo bí ọmọ yẹn ṣe ń yà á. Ẹnìkan send 10,000, 5,000, ó yá. Ó yá, ó yá.
92 5, sir.
Ẹ?
92 5.
92 5, 92 5.
Yes, sir.
Paul, ìwọ náà fi yòókù kù. Ó ń yà ń bẹ́ àbí? Sórí ètò lẹ́wà. Ẹ ó rí àánú gbàmà. Ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín. Ìrànlọ́wọ́ yóò dìde fún yín. Ọlọ́run máa wò yín sàn. Jésù lọ. Ẹ ra mà. Ó jẹ́ lò.
95, sir.
92 5, 92 5. Oya. Ẹnìkan náà ti send receipt. Ẹnìkan send ₦20,000, 10,000, 10,000. Money for both kids, for both kids. God bless you, ma. Ó jẹ́ lò.
102 500.
₦102,500 fẹ́ni kọ̀ọ̀kan. Very good. Ó jẹ́ lò.
102 500, sir.
102 500. Ṣé òun ló ti ṣe yìí? Ẹ wo, ó yẹ bá ń play orin yẹn. Ó yẹ bá ń play orin yẹn, bá ń play orin yẹn, bá ń play orin yẹn. Ẹ bá ń play ẹ fún ìṣẹ́jú kan, a máa lọ. Ó yá, máa máìmẹ̀, máa máìmẹ̀, ó yá.
Bàbá fún Jésù Kristi gbogbo ayé pátá. Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀ṣà mi nínú àwọn tàbí wọn. Adémọ́lá Mísùn ló sọ wípé o, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ ká lọ ronú. Ká gbà fún Jésù Kristi gbogbo ayé pátá. Mímọ́ lolúwa mímọ́. Àwọn áńgẹ́lì pariwo òó mímọ́. Olókọ́ lọ́lọ́run ọba ẹ̀mí mímọ́. Ọlọ́run Gabriel Adémọ́lá. Ẹ̀mí inú àwọn wòlíì mímọ́ mi. Òṣùpá ọba áńgẹ́lì mímọ́ mímọ́. Pásítọ̀ Gabriel Adémọ́lá. Òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀ṣà mi nínú àwọn tàbí wọn. Adémọ́lá Mísùn ló sọ wípé o, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ ká lọ ronú. Ká gbà fún Jésù Kristi gbogbo ayé pátá. Òjíṣẹ́ Ọlọ́run tàfihàn òjíṣẹ́ Ọlọ́run kò ṣe kò sí Kò sí bákọ̀bọ̀kọ̀ nínú àfọlọ́run ní mímọ́.
Ijó, ijó, ẹ bá yín òkè.
Jésù lọ́lọ́run tí mo mọ̀, ọba tí olówó ogun mo gbà.
Ijó ẹ̀dà.
Ọlọ́run Adémọ́lá.
Ayọ̀dà.
Òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀ṣà mi nínú àwọn tàfihàn Adémọ́lá Mísùn ló sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀ ká lọ ronú.
Yes, ma.
Ká gbà fún Jésù Kristi gbogbo ayé.
10,000, 5,000, ó yá yá.
Àní nínú òkùnkùn, bàbá wa kún bàbá wa, Àgbàlá Gabriel.
God bless you. Gbé kiri.
Ládàá rẹ̀ gbọ̀nà wá sí lọ́nà ìyanu. Ọba tó padà fi ní lágòdáyà.
Máa kọrin, máa kọrin lọ.
Ìwọ lówó kan, ojú omi tí inú wà lọ́jọ́ sí. Ọba tó tó. Ṣebí wọ́n lọ fún, ṣebí wọ́n lọ fún, ṣebí wọ́n lọ fún Sáǹtì àgbà láti lè bẹ́ẹ̀ kú fi gàgbà. Jésù kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé lórí àgbélébùú o. Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé. Ẹ̀ṣà mi nínú àwọn tàbí wọn. Adémọ́lá Mísùn
Gbogbo ayé pátá.
Yes.
Òun ni pásọ́pọ̀ nǹkan o. Pásítọ̀ Gabriel. Òjíṣẹ́ ni ọba ló fi hàn. Pásítọ̀ Gabriel. Pásítọ̀ Àgbàlá Amúsàn ni mo kí. Pásítọ̀ Gabriel. Bàbá Elizabeth, Bàbá Mary. Pásítọ̀ Gabriel. Ọkọ Olúwa tóbi. Pásítọ̀ Gabriel.
Jésù Olúwa wa. God bless you, my dear daughter. Wàá dàgbà, wàá yàn, wàá yanjú ẹ lóò mà ìpè tó gbẹ̀yìn fẹ́ ni. Yes ma, yes ma, yes ma, amen, mami.
Yes, sir. Yes, sir. Màá fi 10,000 ránṣẹ́ fún àwọn ọmọ yẹn méjèèjì.
Wow, that's great. God bless you, ma. Ojelo, God bless you, mami.
112,500.
Eh?
112,500.
112,500. These children are saying thank I say thank you.
Thank you.
Ẹ sọ pé thank you.
Thank you.
Wọn àwọn ọmọ yìí wọ́n kí yín pé ẹ ṣe o. Àwọn parents wọn náà dẹ̀ kí wa pé thank you so much. Very good. Lẹ́ẹ̀kan sí platform tí wọ́n ti lè rí àwọn ọmọ yìí dúró báyìí. Ẹ ní ọmọ yìí bó lẹ ti ní péjì wa. Tọ́ bá fẹ́ wọ́n fẹ́ rí ọmọ yìí, bó ni wọ́n ti lè rí? Ẹ júwe ọ̀dọ̀ yín, ẹ júwe.
Máa gbọ́n ni mò ń gbé.
Ẹ́?
Máa gbọ́n, oko afọ́, Badagry side ni tiwa.
Àgbọn.
Máa gbọ́n, oko afọ́.
Máa gbọ́n, oko afọ́.
Badagry.
Máa gbọ́n, oko afọ́, Badagry. Ẹ̀hẹ́n.
Facebook tí ó ń lò, tọ̀dọ̀ mi ló sì ń lò, Àyìnkẹ́ Ẹlẹ́hà.
Ẹ lè júwe pé ibi báyìí ní tí wọ́n fẹ́ rí i.
Tá bá ti dé Màgbọ́n bus stop yẹn, wọ́n bá ti béèrè woman kan, orin ni mò ń kọ, ní ó ń kọ mọ̀. Tá bá ti dé Màgbọ́n bus stop yẹn, kọ́ ló ń béèrè woman kan tó ń kọrin, artist, wọ́n máa òun ni wọ́n fi Ní Màgbọ́n bus stop.
Ní Àgbọn. Màgbọ́n bus stop lẹ́kọ̀ọ́, oko afọ́.
Oko Afọ́. Bẹ́ẹ̀ ni sà.
Níbo náà ti lè rí bọ̀dá yìí? Ó yá, dóta mú mi. Níbo gbójú ẹ̀nà, gbójú ẹ̀nà. Níbo ni wọ́n ti lè rí bọ̀dá yìí? Ó yá.
Ẹ lè bá wa search fún lórí Facebook, Prodigy Morenikeji Ẹ̀bùnolúwa Joshua Artist, lórí Instagram, Josh121, lórí TikTok, Taiwo Mo. Tẹ́ bá dẹ̀ fẹ́ rí gangan, Federal College of Education, Òṣèlè, Abẹ́òkúta.
God bless you, lovers. We love you. Thank you for this great and wonderful support. Thank you for watching this evening. This wonderful kids. More donations still coming. Èló náà wà?
112,500.
112,500 each. Àbí?
Yes.
Òsèǹtọ́ lọ́wọ́ ò lè ṣe kílẹ̀ ọ̀la tó mọ́. So àájẹ́ kan mọ táwọn yẹn bá dá fún wọn títí ilẹ̀ ọ̀la fi mọ́. So to God be the glory, I've done my part in a little way tí mo lè ṣe láti support. That is why we come online, so that ọ̀pọ̀lọpọ̀ náà tún lè rí. Wo màmá tí ń wò mí, ó jẹ́jẹ́ kí bọ̀dá yìí yá ọ. Ó jẹ́jẹ́ wọ́n yá ọ. Tí bọ̀dá yìí bá yá ọ, Olúwa o, èmèrè kankan ò tó rí ọ̀yà mọ́. Bẹ́ẹ̀ jẹ́ bọ̀dá yìí yá ọ. Tí bọ̀dá yìí bá yá ọ, ògo rẹ máa jí. Tí bọ̀dá yìí bá yá ọ, ìràwọ̀ rẹ máa tàn. Ó ti yá èmi báyìí, ògo ti dé. Star ti yà mí, ó yá, very good. Wo ṣé àǹtí, ṣé àwọn orin wo ló túmọ̀ kọ?
Ohun téèyàn bá fẹ́ ṣe birthday, ó ti, in fact, ó ti ṣe tó èèyàn bíi 10.
Tí ẹ bá fẹ́ ṣe birthday, ó lè kọrin birthday.
Àwọn birthday, ó lè A ṣe ń process record ẹ̀ lọ́wọ́.
Ẹ wo, wọn ló ń kọrin birthday. Ẹ̀ ń play record ẹ̀ lọ́wọ́, record ẹ̀.
Record ẹ̀ gangan.
Nǹkan bá dá fún sí kò fi ṣe record ẹ̀ o.
Yes sir.
Èlò ní ó parí record ẹ̀?
Record ẹ̀ pátápátá àti CD àti everything, bóyá 500.
Bóyá 500,000. Ẹ yóò ṣe record. Ṣẹgbọ́n, ẹ̀yin màmá wa alájà, ẹ̀yin bàbá wa Alájì nǹkan kan, ẹ̀yin bàbá pásítọ̀ nǹkan kan dé gbogbo eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin èèyàn mọ̀ máa sọ̀rọ̀ ẹ̀sìn mi láì kéèyàn jókòó kó máa sọ ẹ̀sìn ẹ̀yìn kìíní kan Muslim, kí ló kọ́ lọ́n pẹ̀lú yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pa Ọlọ́run, tẹ́ ẹ sọ̀rọ̀ ẹ̀yin di pa Ọlọ́run, àánú mi sí ọ. Jókòó ń bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀sìn, mọ́ mójútó wà rẹ̀, mọ́ mójútó ayé ẹ fọ̀rọ̀ ẹ̀sìn lẹ́jàre. Ẹ̀sìn rándanràn kí ni ẹ̀sìn kí ni? Kọjú máa ń tọ́lọ́ ń pè ẹ̀sìn máa ṣe tiẹ̀ lọ. Mi ò ń jókòó pẹ̀lú yẹn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. I don't mean tiẹ̀ kíá. Èmi tẹ̀ ń wò mí, ìdílé Muslim mo ti wá. Bàṣírá lórúkọ ọmọ mi, mọ́ èmi kéwú dàgbà, mọ́ èmi dẹ̀fẹ̀ pásítọ̀ dẹ̀ di Christian. Ìyẹn ò ní mọ̀ lọ lé léyà dàárọ̀ yìí. A ní family house tó jẹ́ Muslim, máa mọ̀ lọ lé léyà tí màá lọ jẹran lé èmi. Bẹ́ẹ̀ nìkan lóhun òjò, èmi ń jẹran léyà. Dákun, tẹ́ bá ṣe léyà tó bá pẹ̀ náà, bá ń gbé wá sàgbàlá Gabriel, màá bọ́ jẹ́ inú rẹ̀ ó dùn sí. Mo láwọn ọ̀rẹ́ tán já àfa, mo láwọn wáyì. Kí ló dé tá à ń contemplate? Kí ló dé tá à ń pín Ọlọ́run sí méjì? Ọlọ́run ẹyọ kan ṣoṣo ni. Òun ló rán Kristi wá sáyé.
Ó sọ ó endorse Jésù, afún lórúkọ kan borí gborúkọ orúkọ Jésù. Ó ògo ni fún Kristi lókè ọ̀run. So please, má gbé ọ̀rọ̀ ẹ̀sìn wa, má tiẹ̀ gbé lórí platform tèmi o, gbé débẹ̀ o. Mi ò ráyè anything, ẹ̀gúsí tó kàn mí o. Tèmi ni pé ká nífẹ̀ẹ́ ara wa, ká wùwà tó dáa, ká má sọ̀rọ̀ wa lẹ́yìn, ká jẹ́ mímọ́, àwòrán ànúgbà. God bless you, I love you. A tún máa pàdé. God bless you, we love you. Take care.